In Ghana territory. Let's send this thing to social media. Let everybody, yes, everybody know what to
Nàìjíríà ní Ghana yìí, nǹkan burúkú gbáà ni. Ilé tí
Enough is enough. We can't breathe.
ilé ibi tí Ambassador wa ń gbé lélẹ̀.
We can't breathe. Nigeria life
Àwọn tó ń ṣiṣẹ́ l'embassy fún wa, ibi tó ń gbé ní Ghana.
Nigeria life matter. We can't breathe.
So ó yà mí lẹ́nu pé irú nǹkan báyìí lè ṣẹlẹ̀ sí wa. Ìgbà tí nǹkan báyìí ti ṣẹlẹ̀ sí ambassador, so ta lè ní ta lè wọ ta lè yín Ká tó wá sọ àwọn ọmọ wa tó wà nílùú tí wọ́n ní resident permit tó dẹ̀ ń gbé nílùú.
This video is send it to social media everywhere in the whole world. We can't breathe. Our life matter.
Mo rò bí à ń pe, à ń fàsìkò yìí pé foreign minister kán dìde kíákíá, kán bá a dá sọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, because ó jẹ́ nǹkan tí ó burú jáì tí ló lè fi lè ṣẹlẹ̀ sí ambassador báyìí. Àwa gangan táwa nílùú àṣẹ àrò nígbà tí problem ti bẹ̀rẹ̀ ní Ghana, nígbà tí ìjọba wa ti ti border before COVID-19 náà ti ń wá àti da ojú Nàìjíríà bolẹ̀. Ẹ wá wo orúkọ tó ṣẹlẹ̀ yìí, aago 10 mọ́jú lálẹ́ náà wá wó ibi báyìí. Ẹ́ ṣé ó yẹ kó rí báyìí? Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwa ń fi àsìkò yìí bẹ ìjọba wa kẹ́ dìde, kẹ́yìn náà take action lórí nǹkan tó ṣẹlẹ̀, because tí ẹ bá dákẹ́, ó ti ń ṣẹlẹ̀ sáwọn Nàìjíríà Ghana tipẹ́tipẹ́. Nísìnyí, ìjọba síjọba ló ṣẹlẹ̀ sí yìí, embassy ló happen sí. Àwa ń kọ́, báwo ni property tiwa ṣe máa rí? Ṣá safe báyìí? Ah, safe. Ìjọba wa, à ń fàsìkò yìí rọ̀ yín kẹ́ ẹ dìde, kẹ́ ẹ take action lórí ọ̀rọ̀ yìí, especially Minister of Foreign Affairs. Ẹ dìde, torí tó bá ti ń ṣẹlẹ̀ báyìí, ẹ máa ń kọ tí ikùn ni ó tẹ̀ tó ìjọba tó wà ń bẹ̀ ń sìn. Àwa la gbé yín síbẹ̀ náà, àmọ́ ẹ ní time wa, ẹ gbọ́rọ̀ wa, gbogbo nǹkan tó bá bá yín sọ, ẹ gbọ́. Àwa dẹ̀ la fi yín síbẹ̀. Kí ló dé? Kí ni ti pọ̀ jù náà? So kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ jọ, ẹ bá wa come into it, because ó fẹ́ lè jẹ̀mí wa lọ. So ẹ wo ambassador ló sùn létí, àwọn tó ń ṣe fún ambassador lọ́wọ́ àgbà yìí. Ìṣẹ́jú mélòó ni tó bá yẹ kó pa ambassador wa, ó yìí sì fún wọn.
You know, that is what we are doing now. Let our voice be heard. We can't breathe in Ghana again. We can't breathe. This is our territory. This is Nigeria. And they have encroached into our land. What is our government doing? What is Nigerian government doing? Nigerian community, we share palliative to Ghanaian. We give a lot of donation to them. See what they reward us. This is the reward we get. This is the reward we get. When the COVID-19, the Yoruba community donate palliative to the less privileged Ghanaian. All our banks, we have more than 12 banks here, donated palliative to Ghanaians, to Ghana, Ghana country. See what we get. This is our reward. This is Nigeria territory. This is Nigeria territory. Okay, what about us outside? If you can't breathe in our territory here, in Nigeria High Commission resident, what about we doing our lawful business outside?
So we are using this.
We are using this medium all over the world.
Foreign minister.
Please Come to our rescue in Ghana.
Foreign minister, please, We can't breathe.
We can't breathe. Nigeria life matter in Ghana.
Can't breathe.